Tí lọ. Ẹ bàbá, ẹ bá wa dárúkọ yín ní ẹ̀kúnrẹ́rẹ́.
Èmi ní Fálọpẹ́ Ajíbádé, Chief Olúfọ́n of Ifẹ̀.
Chief Olú.
Olúfọ́n of Ifẹ̀.
A gbọ́ pé ẹ̀yin lẹ mú bàbá wa Guru Maharaji lọ sí ọ̀dọ̀ Adédoyin. Ṣé ẹ lè sọ fún wa báwo ni ìrìn àjò yẹn ṣe rí?
Adédoyin ó fẹ́ ṣe birthday, 60 years birthday. Wọ́n sọ pé kí bàbá náà kó wá kí wọ́n wá tẹ̀ gba lẹ́tà látọwọ́ Adédoyin. Wọ́n wá fún bàbá. Kì í ṣe bàbá nìkan ló wà ń bẹ̀, kì í ṣe bàbá nìkan ló wà, kì í ṣe Maharaji, kì í ṣe Satguru Maharaji nìkan ló wà ń bẹ̀. Abá àwọn lọ́ba lọ́ba, abá àwọn joyè, abá àwọn governor, abá àwọn rep níbẹ̀. Maharaji gan ló bí 30 minutes káfí kó ń bẹ̀. Maharaji wò ní time. Wọ́n wá ṣe pé máa ní program bí Maharaji kò ń bí ní àpẹ́ ń bẹ̀. Ibi wọn sọ pé wọ́n bẹ̀ jẹ́, wọn ò bẹ̀ jẹ́. Òkété bí wọn ò gbọdọ̀ pa, ẹranko bí wọn ò gbọdọ̀ tẹ́ mọ́lẹ̀, gbogbo nǹkan bí àtìfẹ́lẹ́mi ti wà.
Ó tó ọdún mélòó tẹ́yìn ti mọ Maharaji tẹ́lẹ̀ tí bá wọn wà pọ̀?
2012 mo ti débi.
Kí lẹ lè sọ fún wa ń pa wọn?
Kò sí nǹkan kan. Ẹlẹ́dàá tiwa ní ìgbàgbọ́, a ní knowledge ní knowledge ìgbàgbọ́ tún ìgbàgbọ́ knowledge tiwa, knowledge náà wá gbà ní ìmọ̀ la wá gbà. Bẹ́ẹ̀ tí ń bá àgbà sọ̀rọ̀, bá a ti ń bá àwọn tó bá jù wá lọ, bá a ti ń bá wọn sọ̀rọ̀, ìmọ̀ àkíyèsí, báwo la lè gbé kíní, báwo la lè gbé kíní, nǹkan tá a wá gbà ní ọ̀dọ̀ Maharaji nìyẹn tó jẹ̀bi ń yé wa.
Kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀kan?
Èmi ní Fálọpẹ́ Ajíbádé, Olúfọ́n Ifẹ̀.
Ẹ ṣé.